Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala rasulil karim wa ala alihi wa sahabihi wa sallim. A fi àsìkò yìí dá ọpẹ́ fún Ọlọ́run. Ayé ànábì Muhammad. Àlékún ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run, Olúwa bá mú bá aṣáájú ẹ̀dá, ọ̀gá àgbà ànábì Muhammad. Alibarika nabi náà la fi bẹ́ẹ̀ lọ́wọ́ fún àwọn àlùfáà wa, Olúwa bá ṣàlékún kẹ́ wọn. Bẹ́ẹ̀ láti rí àfàgbà Ṣéwù Tajul Adabi, Olúwa bá kẹ́ wọn. Bàbá wa àgbà Ṣéwù Álímì, Olúwa bá kẹ́ wọn. Àfàgbà bàbá wa àgbà Mawlana Sheikh Kamaluddin Habibullah Al-Adabi, Olúwa bá kẹ́ wọn. Àlùfáà wa àgbà sí Abdulrahim Arọ̀kẹ́mi, Olúwa bá kẹ́ wọn. Bàbá Abúsàrí Lẹ́kọ́tọ́, Olúwa bá kẹ́ wọn. Bàbá Abdulbaki, Olúwa bá kẹ́ wọn. Àlùfáà wa àgbà oníwàsí àgbáyé, Olúwa bá wa kẹ́ wọn. Ṣéwù Ádámà Abdullahi Ìlórí, Olúwa bá wa kẹ́ wọn. Mawlana Sheikh Salman Amina Billah, Olúwa bá wa kẹ́ wọn. Afi àlùbáríkà àwọn bẹ́ẹ̀ lọ́wọ́ fún àwọn khalifa kọ̀ọ̀kan láyé kọ̀ọ̀kan tá a dákọ̀ ní ọlọ́mọdé wọn mọ̀ padà sí ibú, ọlọ́mọdé wọn mọ̀ padà sí gbà láì dá. Àlùfáà wa àgbà Mawlana Sheikh Masaudi Amina Billah, Ọlọ́run àlékún sọ̀rẹ́, Ọlọ́run bá wa ṣe fún wọn. Àlùbáríkà nábì àfibẹ́lẹ́ wọn fún bàbá wa àgbà oníkùn kíw, Olúwa bá wa dúró tì wọ́n, bá wa ṣàlékún àánú fún wọn. Bàbá wa àgbà Mudir Mustapha Kamaluddin, bàbá wa Mudir Nuhu Mustapha ní estate, Olúwa bá wa dúró tì wọ́n. Sheikh Abdulaziz Alfaoba, Olúwa bá wa sọ wọn. Gbogbo àwọn àlùfáà wa, bàbá Ìmáàmù Amina, àwọn àlùfáà wa tajà àlùbáríkà àwọn lóńkè àwọn lọ́kọ̀ọ̀kan, Olúwa bá wa dúró tì wọ́n. Àkókò olórí wa làwọn òbí wa, Olúwa bá wa ṣàánú wọn. Gbogbo àwọn tó ṣàánú wa, Olúwa bá wa kún wọn, bá wa ràn wọ́n lọ́wọ́. Gbogbo àwọn tí wọ́n ń kún wa lérí ètò yìí, àwọn tí ṣe dátà ni, ìrànlọ́wọ́ náà ni, Olúwa bá wa ràn yín lọ́wọ́ o. Ọlọ́run ní fi yín lẹ̀ o. Ayẹyẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì mọ̀ pé níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ la máa ń gbé àwọn àlùfáà wa. Àná ni kò bá jẹ́, àmọ́ nítorí ìdí kan sí kejì tí ó fa okùnfà rẹ̀. Àwọn àlùfáà wa tí a gbé wá ní ọjọ́ tòní, àwọn náà ni ọmọ ìyá wa ní Islam tí a ti ń retí wọn, ẹni ọlá, ẹni ọlá ni ọmọ àgbàlagbà, alwaladu salih sí ọ̀rọ̀ àbí ọmọ dáadáa làṣírí òbí ẹ̀, kẹbíir bọ́nà kẹbíir. Àwọn ni àlùfáà wa Sheikh Zulqarnain oníkòkè Alamir Al-Adib Al-Adabi. Bàbá ẹ bá wa sálámà síbi.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ohun àwọn àlùfáà wa lẹ́gbọ́n ni, àwọn ni wọ́n sálámà dáadáa ni. Gẹ́gẹ́ bá ṣe máa pé dọ́kọ̀ kan pẹ̀lú tọ́pìkì kọ̀ọ̀kan ni. Nígbà àwọn àlùfáà wa tí wọ́n máa fi bá wa sọ̀rọ̀ ní òní, òun náà ni nípa ìgbìyànjú. Abiyọ́lọ́hún ọba Allah subhanahu wa ta'ala, ọba mi títí ń kọ́ yín máa ṣe, títí ń fún yín ní sísọ ní rọrùn. Tóní náà tẹ́fẹ́ ṣe fún wa tí ń jẹ́ fáìdà yìí, Olúwa jọ̀ọ́ jàre, mọ̀jẹ̀ sísọ o, ọlọ́mọdé síwí o. Àfọwọ́pè wọ́n, wallahi ìfẹ́ ni, ọlápẹ́ alájẹ́ àgbà ni wọ́n wò mọ́ wa la. Ọba náà àfi kì í, Ọlọ́run lè fi yín lẹ̀ o. Bàbá bá wa sọ̀rọ̀ láàrin ọ̀pọ̀lọpọ̀ àsìkò tán máa ń lò, gbogbo bí wọ́n ti mọ̀ wọ́n, kò sí online tẹ́lẹ̀ tẹ̀sí bá wọn, kí wọ́n sọ online nìkan. Ọba mi fi wọ́n kárí ayé ni. Ọba mi tó yọ yín lára àwọn àgbàlagbà tó fi yín hàn, kò ní fi yín hàn láwọn pa o. Ayakumullah, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ومولانا محمد.
Sallallahu alaihi wasallam.
صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Lẹ́nu ọba àsìkò tí ó kù tí a bára wa lò, gbogbo àti à ń tẹ̀lé wa, tá à ń fọ́lò wa, Ọlọ́run dákun ṣàfọ́lò yìí náà.
Àmín.
Dátà tẹ́ ń lò, tẹ́ fi ń gbọ́ wa, tẹ́ fi ń gbádùn wọn, Ọlọ́run dákun jẹ́ iná wọn gbádùn ara yín.
Allahumma amin.
Nípa pé àsìkò tá a lò ní pọ̀ mọ́, àfáà Bashar olóyin àti lẹ́yìn náà, bàbá wa gbàbọ̀ kínní.
Ayakumullah.
Ní tí ẹgbẹ́ wa tẹni ká sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ tí ń jà rìnrìn inú ayé ni.
Allahu akbar.
Tó já sí pé ẹni tọ́lọ́ bá kọ pé tọ́lábà ni, ó bá jẹ́ ẹni tóun náà ń wẹ́kọ̀ọ́, ó yẹ kó ní láti sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹni tí ò wẹ́kọ̀ọ́ gàún gán gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ìgbìyànjú.
Gbogbo tí bá ti ń jiyàn gidi.
Gbogbo tí bá ti ń jẹ́yàn tó wà láyé tó gbọ́dọ̀ ìyá kan jáde, ó ti gbọ́dọ̀ mọ̀ pé kan tó ń pè ń gbìyànjú ni.
Allahu akbar.
Nítorí kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe inú ayé rẹ̀ tí ìgbìyànjú ó kù mẹ́. Ẹni tí ń mutí, ìgbìyànjú kan náà ni.
Ẹni tí ń ṣe ṣìnà, ìgbìyànjú kan náà ni.
Allahu akbar.
Ẹni tí ń jalè, òun náà gbìyànjú débẹ̀ náà ni.
Ọ̀nà tí kálukú kan gbà.
Ọ̀nà tí kálukú ti fi ń gbìyànjú ló yàtọ̀. Àwa táwa náà wà lójú ọ̀nà Islam, tá a tún pè yẹn sójú ọ̀nà dáwà, tá a ń gbé gbogbo nǹkan tó rẹwà dání nínú Islam, ìgbìyànjú làwa náà ṣe.
Allahu akbar.
Tó eléyìí ti ń jásí pé kò sí ẹni tí ó ṣe gbìyànjú nu ayé.
Allah.
Ọ̀nà tá a fi ṣe gbìyànjú ló fi yàtọ̀.
Ọjọ́.
Àmọ́ ìgbìyànjú wo ni a pè ní gbìyànjú rẹ̀? Wọ́n tó ń wò wá, tó ń fọ́lù wa, ìgbìyànjú rẹ̀ tó gbọ́dọ̀ ní ni pé kí náà ń pè ní Islam.
Allahu, kí ni pè ní Islam?
Wọ́n náà wọ́n náà gbọ́dọ̀ wá nǹkan tó ń pè ní Islam. Tó bá mọ̀ nǹkan tó ń pè ní Islam tán, ó wá gbọ́dọ̀ mọ̀ pé tá a bá ti wá mọ̀ nǹkan tí ń jẹ́ Islam tán, bó láti ṣe ẹ̀sìn Islam.
Allahu akbar.
Lẹ́nu pé bó láti wá ṣe ẹ̀sìn Islam tán, bó láti ṣe wá máa lo ìṣẹ̀mí àyàtú Islam. Bàbá àbọ̀ kìíní sẹ́ ẹ dákun, ṣe mo kí ni ń jọra wọn bọ̀?
Bàbá ń gbádùn yín púpọ̀.
So a gbọ́dọ̀ mọ bó láti mọ̀ sí, nítorí pé likulli shay'in lahu sábàb, gbogbo nǹkan ní máa ní sábàbí tiẹ̀.
Wallahi lazim.
Bá jíjòkó wa ta jòkó lónìí tá a fi rí ibi jòkó mọ́ lánàá, sábàbí kan ni.
Okùnfà kan ní.
Jíjòkó wa ta tó padà jòkó lónìí, sábàbí kan ni.
La ilaha illallah.
Èyí tá tó padà mọ jòkó lọ́la, sábàbí kan náà ni.
La ilaha illallah.
So ìgbìyànjú kan náà ni wọ́n máa ń fa sábàbí yẹn.
Tí ò jọra wọn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀.
tí ò fi àjọra wọn lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀.
Allahu akbar.
Ibi tẹ́yìn gbìyànjú ti ń sí ọ̀tọ̀ níbi tẹ́mi náà gbìyànjú tèmi náà sí.
Allahu akbar.
Àmọ́ wa á wá pàdé lójú ọ̀nà fíìdì kan níbi tá a ti gbìyànjú. Ẹni tí bá ti ń gbìyànjú sójú ọ̀nà rẹ̀ á pàdé fíìdì kankan náà.
Allahu akbar. Tí ó bá jọjọ́ náà àǹfààní fáwọn èèyàn.
Tó bá ti jọjọ́ ọ̀nà àǹfààní fáwọn èèyàn, á pàdé fíìdì kankan náà.
La ilaha illallah.
Àmọ́ ẹni tí ò bá gbìyànjú sójú ọ̀nà rẹ̀ tí ẹ pọ́ ọ̀nà tọ̀ wọ́n lòún gbìyànjú sí ẹ̀ sí, òun náà bá wọn fíìdì tiẹ̀ náà pàdé.
Àwọn olórí ibú náà lọ́mọ ìyá.
Olórí ibú náà àwọn náà ni, kódà wọn tún lẹ́gbẹ́ tán ṣe.
Allahu akbar.
Olórí ibú ẹgbẹ́. Wọ́n tún ní chairman olórí ibú. Wọ́n tún ní kánsẹ̀lì olórí ibú.
Ẹ̀mí yóò gùn bàbá.
Gbogbo wọn bẹ́ẹ̀ náà ló ní tiwọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwa lórí ire táwa náà jókòó, bẹ́ẹ̀ làwa náà ní tiwa.
Insha Allah.
Ẹ sọ pé insha Allah.
Insha Allah wa.
Náà lẹ́nu gbìyànjú tí àwa tún wá ṣe ni pé gbogbo jà fún ẹ̀sìn Islam, àwọn kan ló jogun náà ja ogun fójú ọ̀nà ẹ̀sìn Islam lánàá, wọ́n sì gbìyànjú. Wọ́n ní gbogbo tó bá fà náà ní afa tẹ́bà pa náà lẹ́ pa wá, ẹ̀sìn Islam yìí náà láàmú sí. Allah Allah náà láàmú sí.
Ẹ̀sìn yìí gbọ́dọ̀ fìdí múlẹ̀ náà ni.
Ẹ̀sìn yìí gbọ́dọ̀ fìdí múlẹ̀ dáadáa.
La
Àwọn yẹn dà? Àwọn yẹn wá dà? Àìnà la wà àìnà la am wà àìnà adìlú wà àìnà wafa.
Allahu akbar.
Àwọn tá máa ń sọ pé láà yìí tẹ̀sẹ̀ yóò da, àwọn wá dà wọ́n lónìí.
Yusuf Zakirudin ayin.
Àwọn tá máa ń sọ pé yìí tẹ̀sẹ̀ yóò da, ẹ fílẹ̀, ẹ yọwọ́ rẹ̀ kó mbẹ́, aburú ní sèyí, àwọn dà wọ́n lónìí.
Allahu akbar.
Wà àìnà naam, àwọn tó sọ pé bẹ́ẹ̀ ni tó ń ṣe iná lọ́nà, àwọn dà wọ́n lónìí. Talẹ́ni tí ń tọ́ wa sọ́nà pé ojú ọ̀nà rere lọ́ọ́ rìn, ojú ọ̀nà àbúrú náà lọ́ọ́ rìn? Àwọn olóṣèkùnrin ayé tí ń tọ́ wa sọ́nà.
La ilaha illallah.
Bàbá, ẹ dákun, ẹ má bínú, nínú àwọn àfa àti ní àlùfáà.
Àtọ́pọ̀ kan ni.
Àwọn àlùfáà ti ń bẹ́nu àfa àti ẹ pé wọ́n ń ba àfa jẹ́.
Àwọn olóko àfáànù.
Ló dà fún yín. Àwọn èèyàn náà wá ń wò má wà tá a gbádùn lára wọn á rò pé ìkan kan náà làwọn àfa, ìkan kan náà ni wọ́n.
Àwọn tó torí ìyà kó lè kíw.
Náà.
Torí pé ìyà pọ̀ lè kíwú ni wọ́n wá sáko, torí pé kíwú wá dọ́wọ́ dọ́là, àwọn náà wá dà sáfà.
Ṣe é báyìí?
La ilaha illallah.
Gbogbo ẹni tí ò bá ti lè fi ojú pọ̀ tó ní gbìyànjú lérí ìyà tí ó jẹ lè kí ọmọ tí ó gbọdọ̀ jẹyà.
La àá dandan ni yóò.
Ọmọ tí ó gbọdọ̀ jìyà tó dúró àmì jẹ́ pé ló tún sunkún, ló tún sun ẹ̀jẹ̀ lérí kéwú, tó bá kú torí ẹkún tó bá sun lónìí ló padà dẹ̀rín fún lọ́la.
Allahu akbar.
Àwọn àfa kan náà, àwọn àfa ẹlẹ́kọ̀ọ́, ẹni má rẹ́rìn jù tó máa rẹ́rìn, ẹ̀rín tó ń rẹ́nu ayé má rìn jù, nítorí pé ayé ipa èèyàn lẹ́rìn lọ gbére.
Ọlọ́run náà wí fáliyédé àkókò líla wọlé ayé òkè kẹfẹ́.
Máa sunkún kò sì rẹ́rìn, àmọ́ ìgbìyànjú tí wọ́n gbọ́dọ̀ ní ni pé gbọ́dọ̀ nígbìyànjú rere sójú ọ̀nà rere, gbọ́dọ̀ nígbìyànjú ọlá sójú ọ̀nà ọlá.
Allahu akbar. Allahu akbar.
So àbá ní nǹkan márùn kan bẹ, ìgìtẹ́ni mọ khamsan qabla khamsin, bàbá.
Allahu akbar.
Ẹ jẹ́ ká sí nǹkan márùn kan kalẹ̀ kó tó di pé nǹkan márùn mi ò padà dé wá bá wa.
Ah, ẹ sáwọ́ bàbá.
Àbá ní sàbábàkà qabla àrọ̀míkà, ìgbà ọ̀dọ́ rẹ tá à ń lò lọ́wọ́ yìí, qabla àrọ̀míkà, kó tó di pé ó dàgbà, ó gbó tó ní padà sáyé fún ọ.
Allahu akbar.
Gbogbo ìtawà náà ṣe láti kékeré yìí nínú ẹni ó padà bá wa dàgbà.
Bẹ́ẹ̀ ni, abẹ́rẹ́ àgbàlagbà kalẹ̀ ni.
Nítorí gbogbo kéwú táwa náà ń lò yìí, àwọn kan mọ kò sí sí wa pé kí náà wí.
Ọ̀lẹ́ńtẹ̀lá bá.
Ẹ wàhálà àwọn fáwọn kan pọ̀ mélòó náà lára àwọn ìgbà náà wọlé kí táwọn náà ti ń gbá máìkì wọn ta.
Ẹ lọ wá sẹ́kọ́.
Ẹ̀tọ́ gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ náà wọ́n sì gbọ́dọ̀ mọ sọ fún wa bẹ́ẹ̀.
Wọ́n sọ ní.
Nítorí ọ̀tá gbọ́dọ̀ mọ sọ fún wa pé àní dókè, tọ́ta bá ń sọ fún wa pé àní dókè, àwọn sọ pé wọ́n jòkó báyìí, sojú rẹ̀ náà ló fi máa rí i pé Òkè láwà.
La ilaha illallah. Ibi ìṣègì náà nù.
Ìgbìtẹ́ni mọ̀ kọ́mísán kọ́bìlà kọ́mísì sàbábáká kọ́bìlà àròmíkà. Ìgbà ọ̀dọ́ rẹ̀ fi ṣiṣẹ́ kalẹ̀ kó tó di pé ó dàgbà.
Ewé mọ́ mú dání àkọ́kọ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì ni pé wà sí àtàkà kọ́bìlà sákọ̀míkà. Ìgbà kálàfíà ń bẹ lára rẹ̀ dáadáa, ó lè gùn kí ó lè sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì níbi tọ́lọ̀ ń ṣe ara àláfíà fẹ́lòmíì dé, ó lè kóbìnrin mẹ́rin pamọ́ ńjọ́ kan.
Lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Ó sì yanjú wọn.
Yóò sì yanjú wọn.
La ilaha illallah.
Yóò tún kó mi wọlé lálẹ́ padà. Nínú àwọn àlùfáà.
La ilaha. Àwọn bùkátà dára.
Àtọ̀ ló dáa fún yín. Nínú àwọn àlùfáà náà, àwọn tí ń bá àfáà jẹ́nu tí ẹ kú mọ̀ ní kankan tán jí ọ búlù láyé tí wọ́n ju ọsẹ lọ. Small client ni wá, àwa small client ni àfáà sì ní gbogbo ẹni tí ń bá ti ń polówó rẹ̀ pàfà ni mí, àfáà ni mí, kì í sàfà.
Ọlọ́run ọ̀ràn sẹ́nu ọ̀yà nàbẹ̀ ni.
Ọlọ́run gangan ló gbọ́dọ̀ polówó rẹ̀ fáwọn èèyàn pé ẹ lọ bá àfáà láwọn yín, òun ló lè ṣe.
Allahu akbar.
Wà sí àtàkà kọ́bùlà sákọ̀míkà. Ìgbà tí àlàáfíà ń bẹ lára rẹ̀ fi ṣiṣẹ́ kalẹ̀ kó tó di pé kò ní sálàáfíà mọ́.
Bàbá ẹgbẹ́ ìyẹn rí gbé ni.
Ẹgbẹ́ apá ìdí ó ti nira fún mi.
La ilaha
Ẹ gbẹ́sẹ̀ yóò nira ni. Iṣẹ́ rẹ̀ olókùnmọ̀ tó fẹ́ ṣe ń gbà náà.
La ilaha illallah.
Ìwà rẹ̀ olókùn tó fẹ́ ṣe ń gbà náà.
Allahu akbar.
Ìgbìyànjú rẹ̀ olókùn tó fẹ́ ṣe ń gbà náà. Tó àlàáfíà lèèyàn fi ń ṣe gbìyànjú. Àlàáfíà sì ń bẹ lára èmi àti ẹ, a gbọ́dọ̀ fi ṣe gbìyànjú kalẹ̀ fójú ọ̀nà ẹ̀sìn Islam kó lè pé.
Allahu akbar.
Ó di mélòó báwọn?
Ó di méjì bàbá.
Ẹlẹ́kẹta wa ní wà gìnàkà kọ́bùlà fàkìríkà.
La ilaha illallah.
Gìnàkà
Kọ́bùlà fàkìríkà.
Ìgbà tí owó ń bẹ lọ́wọ́ rẹ, tọ́lá ń bẹ lọ́wọ́ rẹ dáadáa. Ẹ̀yin alájà, ẹ̀yin Alájì, ẹ̀yin bọ̀dá, ẹ̀yin sìsá tẹ̀yin náà gbọ́ wa tó ń bẹ lọ́wọ́ yín dáadáa, tẹ̀lé náwó yín síbi tó wù yín, ẹ̀ náà sí jọ̀nà rẹ̀ kẹ́ fi ṣe gbìyànjú yìí.
Ọpẹ́yẹmí King, Ọlọ́run bá dúró tì ọ́.
Gbogbo ẹni tí bá náwó rẹ̀ sí gbìyànjú mọ́sálásí, àbí náwó rẹ̀ sí gbìyànjú ilé kéwú, àbí náwó rẹ̀ sójú ọ̀nà Ọlọ́run náà dà fún yín, àbí ná fáwọn àfáà ni pé àfáà mo kàn láìkí náà ẹ fi lè ra tẹ̀sùbà, ẹ fi lè ra sọ, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí tí wọ́n fáwọn àfáà yín ṣe gbìyànjú kan, ìgbìyànjú rere wá lélẹ́yìn.
Ala tariqillah.
So owó yìí wọ́n ní parẹ́.
La ilaha illallah.
Níjọ́ tí gbogbo nǹkan bá tán tí ò sí kankan wá láyé tọ́lọ̀ bá, nítorí kò sẹ́ni tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé n táwọn lónìí náà ló dọ̀la.
Allahu akbar.
Owó tí ń bẹ lọ́wọ́ rẹ lónìí tínú rẹ fi ń dùn, má fi dùnú jù tó bá lò sójú ọ̀nà rẹ ló fi bọ̀ dọ̀la.
Àwọn kan náà ní lánàá tí wọn ò ní má lónìí.
Ìtòlówó àná ní tí fi ń gara iná lè dá wa iná ní lónìí.
Allahu akbar. La ilaha illallah.
Níbi tí Nàìjíríà tó dúró dé nù. Ah, mílíọ̀nìyà ni mí, ẹ̀lọ́ ni mílíọ̀nìyà tó ní 1 million, 2, 3, 5 million. Ọmọ náà ẹ ti ní 5 million.
Yọ sẹ́wé wẹ́wẹ́.
Yóò ṣe owó rẹ̀. Owó yẹn wá tó wa mọ́ lónìí.
La ilaha aláyọ̀kan.
Ṣe é báyìí? Gìnà kàkọ́bọ̀là fàkìríkà, ìgbà tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó fi ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀ kó tó di pé fákìrú òde òsì òde wa bọ̀.
Fẹjúmọ́lá Kàbírù, ọlọ́wọ́ bá kún ọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, Ọlọ́run dájú wo ẹ̀wọ̀n yìí náà padà.
Amina ya Allah.
Ẹlẹ́ẹ̀kẹ́ ẹ̀rẹ́ wá sọ pé wà fàrọ́ gáká kọ́bùlà ṣùgìlìkà.
Allahu akbar.
Fàrọ́ gáká kọ́bùlà ṣùgìlìkà. Àyè ń bẹ fún ọ. Ẹlòmíì lọ patí márùn lójúmọ́. Ẹlòmíì lọ patí mẹ́fà lójúmọ́. Lóṣù kan sọ̀rọ̀ ìdání lóbìnrin.
Èyí tí ò ní jọra wọn.
Tó sì ní jọra wọn.
Sẹ́fì ní ọmọ tẹ́kì káàkiri.
Aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀, mẹ́kọ̀pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀.
Láyé.
Wọ́n ní, èmi ò gbọ́dọ̀ má lọ bí ìnáwó ìyá sí ní. Má lọ bí ìnáwó kíní kan.
Wọ́n retí mi bẹ́ẹ̀.
Níjọ́ tèmi ló wà. Àmọ́ ní bá dé gbìyànjú pé ẹ̀ka lọ bí mímọ́ ẹja lọ́sàn látò ò lọ.
Kọ̀láyè yìí o.
Ẹja lọ bí n tá ti gba ládàá tá. Wọ́n náà máa ń ṣe àdúrà lẹ̀. Ẹja náà lọ. Kódà àṣẹ ní pẹ́ wákàtí kan. Ẹ máa kórìí búra yín lọ.
Kí lẹ ṣe ń bẹ́?
Kí náà ṣe, kí náà ṣe, àwọn báwọn gba yín ní wákàtí kíní kan
Wọ́n pè ọ́ sí sáré, ọlábà ń tàn yín ni.
Ìwọ tẹ̀hàn tàn tó sì jòkó lé ojú kan ló wà o.
La ilaha mímí adágún.
Ìwọ tó ní tọ́lọ́run bá wo, o sì ń bẹ lójú kan, àwọn tí ń lásán láti wà ń dán lójú wa, nípò lẹ́sẹ̀ ṣe. Tí èyí pàdé lẹ́ ń dá, tí èyí pé kíní kan lẹ́ ń ṣe, àwọn ti ṣiṣẹ́ lẹ̀ wọ́n á jèrè sẹ́wọ̀n.
Kí ló ń wádìí kì í sí? Tí wọ́n pè ọ́ sí bọ́ọ̀ lọ ni.
Ọ̀wá ń béèrè pé bó ní dé ọ̀la yìí ṣe rí. Ìgbà táwọn sì ń lọ àsàlátù, tá ń lọ lóru, tá ń lọ lọ́sàn-án, tá ń lọ láàárọ̀, tá ń lọ lálẹ́, ó béèrè pé bó náà ṣe ń ṣe ń gbà náà wọ́n ní ọ̀ká lọ ní èmi ò ráyè ni.
La ilaha illallah.
Àwọn táwọn ní pàtíyá pàtíyá náà nù.
Wọ́n máa ń bẹ̀.
Táwọn ní klọ́ọ̀bù yára lé klọ́ọ̀bù yára.
Àrò tó gbà wọ́n dùn bẹ́ẹ̀.
Ó tún gbà wọ́ọ̀dù.
Àá yóò gbà wọ́n dùn.
Àti ẹlòmíràn máa ń gbà wọ́ọ̀dù níbi eribu.
Kò sí ìjọ lọ́wọ́ ẹ̀yà vice versa ni.
La ilaha illallah. Ah, fàrọ́gákà kọ́bùlà ṣògìlíkà, àyè ń bẹ fún ọ dáadáa, ó lè lo àyè rẹ fún ọ̀nà ẹ̀sìn Islam dáadáa, ìgbìyànjú nù.
Allahu akbar.
Ló gbìyànjú rẹ sójú ọ̀nà ẹ̀sìn Islam, ló fún àwọn àfà, ló fún àwọn afọ́fọ́ ẹni eré ká lè pè wọ́n náà léèyàn lọ́jọ́ ọ̀la.
Allahu akbar.
Èyí tó wá parí ẹ̀yẹn náà ni pé wa hayataka qabla mautika.
La ilaha illallah.
Ìgbà tó wà láyé, ló Kó tó di pé ó padà wá papòdà tí ò ní sí mọ́.
Allahu akbar.
Tó bá àbá tẹ́lómi bá kú nísìnyí, ó kàn kú gbé ní lọ jẹ àwájú Ọlọ́run.
For life ni.
Nítorí pé kò ní gbìyànjú kankan tó fi ṣiṣẹ́ kalẹ̀ pé ní tèmi náà fẹ́ lọ jèrè ní.
Allahu akbar.
Èèyàn gbọ́dọ̀ mọ ṣiṣẹ́ kalẹ̀ ní pé ní tí ń lọ jèrè ní, nǹkan tí mo fẹ́ lọ bá lọ́dọ̀ Ọlọ́run ní. Àbá ní àdúnìyà, ilé ayé ta wà, darul amal, ibi téèyàn ti ń ṣiṣẹ́ ni.
Tó ti ṣiṣẹ́ dáadáa kalẹ̀.
Ibi téèyàn ti máa ń ṣiṣẹ́ ni, téèyàn ti máa ń ṣe gbìyànjú ni. Wàlẹ̀ àkìrọ̀ ẹ wá rí ọjọ́ kẹyìn táwa gbára wa pàdé, gbogbo ti pàdé, darul jaza, ibi tá ti gbẹ̀san wa ni. So ayé yìí láti gbọ́dọ̀ ṣe gbìyànjú, ayé yẹn ti máa ń ṣe gbìyànjú, kò yẹ sọ̀run.
La ilaha illallah.
Àtẹ́tùlùwìl ìzà, ìwọ tó ń wá gíga lónìí, wàtà náà mú lè la, o sì ń sùn lóru.
Bó ló ṣe wá rí? Kò lè rí.
Tẹ̀tùlùwìl ìzà, wọ́n ní ah, kódà èmi náà gbọ́dọ̀ mọ gun bẹ́ǹsì, èmi náà gbọ́dọ̀ mọ ti lọ iPhone, èmi náà gbọ́dọ̀ mọ ti ṣe kíní kan, wàtà náà mú lè la, o sì ń sùn.
Ó sùn lóru.
Ẹlòmíì máa ń lálàá nǹkan rẹ̀ ni, àmọ́ nǹkan rẹ̀ ò ní ṣẹlẹ̀ sí lójú.
Yóò máa la lóru ni, kò ní tẹ̀ lọ́wọ́.
Kò sì ní tẹ̀ lọ́wọ́ ní mọ̀ ah, wàlá èyí láì bẹ̀ ti tètè jí mi, ah, lẹ́mi tán fẹ́ gbé àwọ̀ gbogbo rẹ̀ fún láti ṣe kékeré kan fún mi níjẹ̀ tá lọ́mọ lára pé mo jẹ president, ojú oorun ló ti máa rí, nítorí pé òórùn ti ba tiẹ̀ jẹ́.
Allah. Láìlà, kò ní lóògùn kó pọ̀ lóhùn.
Ó ti lóògùn kó fa tẹ̀sùbá, ibo ló ti fa tẹ̀sùbá rẹ̀ létí fi ń já?
Láìlà.
Ẹlòmíín ti ń gbá tẹ̀sùbá rẹ̀, ibi ìṣeré lójó já.
Àbí kí n kókó máa kó bòyẹn lẹ́yìn.
Tọ́ ìyìn tẹ̀sùbá gbọ́dọ̀ mọ ẹja lọ́wọ́ rẹ̀ débi pé ah, kọ́lá àfa ó ń tiẹ̀ kẹ́ pa ọ tẹ̀sùbá yìí.
Tó lo tírẹ́yìn mẹ́fà àti sì jálẹ̀ kan náà.
So ìtẹ́síkúrú bí kọ̀lì bí kàmá kọ́ dìmọ̀dọ́, èyàn gbọ́dọ̀ mọ ní tí ó ṣe kalẹ̀ kó tó di pé ọjọ́ òlóde ni.
Allahu
A gbọ́dọ̀ mọ kátà tì síwájú ni aláàmà kọ́dámúta ìwákìtì sábà ìgbọ̀ngàn wáyé gángan la lè fi ṣe gbìyànjú.
Wallahi alazim.
Àbáwá ni wà ń kúńtà khayran jama'atan ala, tó bá yẹ pé oore ló ń ṣe jama'atan ala, ó jèrè iṣẹ́ orí tó ń ṣe. Fana'ima wa bushira ala zazaba. Àbáni akíọ dáadáa, akíọ dáadáa, àlùbáríkà kọ́ máa bẹ pẹ̀lú ẹ wọ́n tó bá ṣe gbìyànjú rere ni o. Àmọ́ wà ń kúńtà sú alimari yìí, àbí wà ń kúńtà sú alimari yìí, tí wọ́n bá jẹ́ ni tí ń ṣiṣẹ́ aburú, wà ń ká nà ṣáárá, tó yẹ pé aburú ló ń ṣe ni. Fàtúbù sórí àtàn lónìí tó ti ń gbọ́rọ̀ wáyé, túbú sórí àtàn, tètè lọ túbà wò.
Allahu akbar.
Sórí àbá kan tó fi sí pé sórí àtàn.
Kọ yára.
Yára, tètè lọ túbà nísìnyìísìn.
Allah mọ̀jọ́ pẹ́.
Wà á sí lí gbogbo tó ti ṣe tó ti bàjẹ́, wà lọ tún ṣe.
Allahu akbar.
Àdámẹ́mọ̀dọ́, gbogbo tó ti kọjá tó ti bàjẹ́, àwọn tó ti bà tiwọn jẹ́, àwọn tó ti ṣe sìná fún, àwọn tó ti bà ilé ayé wọn jẹ́, àwọn tó ti palẹ́kọ̀ọ́, àwọn tí ẹ kó ti àwọ̀dù sójú ọ̀nà rẹ tó àwọ̀dù wọn, ìgbìyànjú orí bú ni wọ́n ṣe.
Àwọn tó palẹ́kún.
Lẹ́tọ́rà mi ń bẹ tí ń ṣe ìgbìyànjú aburú fún student.
Yóò wá yín àwọn ọmọ ọlọ́mọ, yóò sọ wọn dẹja panla.
Àfa mi náà ń bẹ tí ń ṣe ìgbìyànjú fún àwọn ọmọ
Yóò yí àwọn yóò mọ yí àwọn jẹ́là bí ni.
Onímọ̀ mi náà ń bẹ, àfa lẹ́nu kọ́sẹ́, ọ̀gá lẹ́nu kọ́sẹ́ náà ń bẹ tí òun náà ṣe ìgbìyànjú rere fún ọmọọṣẹ́ rẹ̀.
La ilaha illallah.
Àfa ni wà á sí alámọ̀mọ́dọ́ fi sábà gbogbo tó ti ṣe nígbà tó ti kọjá wọn lọ tún ṣe padà. So kò síbi tí a ti lè ṣe gbìyànjú ju pé gbọ̀dọ̀ wa táwọn lóye náà la ti lè ṣe gbìyànjú.
Allahu akbar.
Bàbá, ìgbìyànjú rere ni ajá mọ̀ ṣe. Ẹgbẹ́ gbogbo ẹni tí bá ti ń ṣe gbìyànjú rere ló jẹ́ ṣe ló jẹ́ èrè rẹ̀, nítorí Kùránì ní mọ́ni àmìlà sọ́ọ̀lì á.
Fali nafsihi.
Wà mọ́ni àdá à fa àlẹ́ à wà má rabbuka Iṣẹ́ rere tó bá ṣe náà ló gbà o.
Bisalami làbí. Allahu akbar.
Wọ́n ìsàbúrú àbúrú ẹ̀ náà ló sì gbà.
Allahu akbar.
Masha Allah.
Akí bàbá wa gbà oníkun kéwú.
Ayakumullah.
Al-adib al-adabi.
Ayakumullah.
Bàbá Lamir, Ọlọ́run nípa yín fún wa.
Àmín.
Alibarika Muhammad wájú Ọlọ́run.
Àmín.
Ẹ̀yin tẹ́ ń jẹ́ ẹ̀rọ bàbá, bàbá lè gbọ́hùn àwọn ní ẹ̀wò la ilaha illallah. Ìwọ tó ní mímọ̀ tó ọ̀nà ó ṣera rẹ ni o. Wọn táwọn àfa ná fún wa nísìn, ọ̀nà tí yẹn máa ná nǹkan sí pọ̀. Ẹ̀wù bàbá ṣe ná fún wa, wọ́n ná ara tán fún wa. Bàbá àníwá yín tí o.
Àmín.
Alibarika Muhammad wájú Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wọlé alibarika àwọn àlùfáà ọ̀fẹ́ la pè yín yìí, ẹ sì dá wa lóhùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n ti pè yín, ah, bàbá tí ò ní nira tó rí yẹn wáyé wá.
Àmín.
Àbí Ọlọ́run fún yín, Ọlọ́run ó sì kíákíá.
Àmín.
Alibarika la hawla wala quwwata wala ma sha Allahu la quwwata.
Illa Illa billah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń rí wa, tẹ́ ń lo dátà yín, àbí Ọlọ́run fún yín, Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Àmín.
Alibarika Muhammad wájú Ọlọ́run.
Àmín.
Ìdùnnú gbére yóò máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yín.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billah.
Èmi ọmọ ya inú Islam, Ahmed Abdulgani Bọ̀rọ̀kìnní Amina Billah, èmi náà tún ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn péjì wa, tẹ́ ń láìkì ẹ̀, gbogbo yín la kí.
Masha Allah.
Tẹjúmọ́lá Kabiru àtòkí ọ̀rá da ọlọ́wọ́ bá dúró tí ọ. Albarokini Islamic Foundation ní Facebook wọn yẹn ní péjì tó bá dé Abdulgani Ahmed Bọ̀rọ̀kìnní YouTube wa lórí download fídíò wa tó bá wù wọ́n bẹ́ẹ̀.
Allah.
Bákan náà ní Instagram wa, Bọ̀rọ̀kìnní Amina. Gbogbo àwọn ọ̀nà kọ̀ọ̀kan tí a ti ń post àwọn kinní yìí, Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń like wa, gbogbo ẹ̀yin tẹ́ ń subscribe, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe data fún wa, Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Àmín.
A lè máa kà yín tẹ́ pọ̀ lóǹkà tá a lè dakọ̀ yín tán, àmọ́ Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Wala la hawla wala quwwata Kì í dùn kọ́ pọ̀ kọ́ máa lọ títí bí ó sì ibi tá a fi tòní kọ́nù.
illa billah.
Bàbá wa làdé ìbò ládàbí, Ọlọ́run ní fi yín lẹ̀ o.
Àmín.
A máa fi tòní kọ́ báyìí, a máa pàdé níjọ́ ìjọ́ mẹ́jọ. Ọlọ́run ní jẹ́ kí aburú ṣẹlẹ̀ kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ẹ̀yin olórí ire tẹ́ ń wò wá, a tó kì í lẹ̀ kan sí i bí tòní sì máa já sí nánu. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ bá a sọ̀rọ̀, ẹ fẹ́ pè wá sí nǹkan kan ní, àbí ẹ fẹ́ bá àwọn afáwa sọ̀rọ̀, nọ́mbà láti fi kalẹ̀ ní, ẹ pè wá, WhatsApp nọ́mbà wa, ẹ mẹ́sàgì wa pẹ̀lú àṣẹ Ọlọ́run, gbogbo yóò máa já sí rọrùn. Àní fi àárẹ̀ lùgbà o.
Àmín.
Wala la hawla wala quwwata Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
illa billah. Barakatuh.